Ìbà lọ́wọ́ Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá, àní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi ọmọ ẹ̀nú ọ̀fìn. Ìbà ìbà dáńgbọ́ngbọ́n bàbá kókó ìrora kàtàpá bàbá lóṣù aṣọ 16 báyìí lásọ sànpọ̀nná ọ̀kan ní yémiyémi gbẹ́kin ọ̀gọ̀gọ̀ rúmọrúmọ apanimọ́ agun olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àti ìdímùjẹ èèyàn, ẹ̀yin náà lájẹran òró, ẹ̀yin lájẹdọ̀ èèyàn mọ́bì àtòró òró jẹ̀ fún ọ̀gá lanta. Ìbà yín o. Ẹ̀yin la lé mọ́ rẹ́rẹ́ bí eégún. Ẹ̀yin ni mo bẹ̀ yín, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó pasán. Àníṣe ilé ìtàǹtì lọ yìí, ẹ jẹ́ ká ṣàṣeyọrí rẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkàn ló ti ṣákó lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ṣùgbọ́n tá a bá ti lọ tì bọ̀, ibẹ̀ náà là ń padà rẹ̀ sí. Láàlú abẹ́ ọ lónìí, jẹ́ kí ìrìnàjò náà jẹ́ ó ṣeé ṣe, jẹ́ ó ṣeé ṣe. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ rẹ, ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá ó dọwọ́ yín sẹ́ẹ̀. Ẹ ti bá onílùú ṣèlú, wọ́n sì ní ẹni bá ṣòwò lù ní máa jèrè lù. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá náà jèrè, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ó jorí ká jèrè orílẹ̀-èdè bàbá wọn. Ẹ jẹ́ á jèrè orílẹ̀-èdè bàbá wa. Ẹ má jẹ́ àṣìlẹ̀ tẹ̀, ẹ má jẹ́ àtọ́jú ilẹ̀ mọ́lẹ̀, ẹ má jẹ́ kẹ́gbọ́n ayé ogun alẹ́sẹ̀, ẹ má jẹ́ àjẹsọ́fìn àwọn àgbàlagbà aṣọ ọ̀kà ènìyàn, ẹ má jẹ́ àbá wọn tẹ̀. Ẹni tá a ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gbà, Elédùmarè ó dọwọ́ rẹ, má jẹ́ àbárò ẹni bẹ́ẹ̀ tó. Ẹ̀yin ènìyàn mi, mo rí comment lóríṣiríṣi lánàá, inú mi sì dùn. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ tí ò kí ń ríro àti rí pé ìsà tá à ń dẹ tí mò ń sọ, mo ní à ń dẹ sa eku, ìsà pin ọwọ́ òbí kú ní ìrìn àjò tí Nàìjíríà rìn níbi tí wọ́n hun orílẹ̀-èdè Nàìjíríà sí yìí. Ǹjẹ́ yìí ń rí sáyìn àṣeyọrí? Ibi tí mò ń lọ nu. Bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu, Ọlọ́run ọba tó láyé yóò fi yín lọ́kàn balẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè, yóò fi yín lọ́kàn balẹ̀, yóò wọlá intention yín. Tó bá jẹ́ pé lódodo èrò rere lẹ ní, yóò wọlá rẹ̀, yóò fi yín lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n mo sọ fún yín, ìrìnàjò táwọn lọ fúnra ara yín, gbogbo àwọn èèyàn ní ẹnìkan sọ́jọ́ kan, ọmọkùnrin kan bàdàn tí màá sọ̀rọ̀ sáá báyìí, ó ní tálẹ́ni náà lẹ̀ Yorùbá tó tó Bọ́lá Ahmed Tinubu? Ó ní Bọ́lá Ahmed Tinubu kì í ṣẹgbẹ́ Awólọ́wọ̀. Mo wá bú sẹ́rìn. Awólọ́wọ̀ believe no soft landing ní òjò orí ìjọba yẹn ṣe, ní òjò orókè gùn. Ó fẹ́ clear gbogbo tó lè jẹ́ problem fún tó dẹ̀ tó má béèrè lọ́wọ́ rẹ̀ wípé bóun ìjọba rẹ̀ ó ti rí, òdodo ọ̀rọ̀ ní máa ń sọ, ní tí ó ṣe ní máa ń sọ, kò jẹ́ sọ tí ò ní ṣe. Bọ̀ èyí rò pé kéèyàn ó gègé, kéèyàn fi dókè ṣe é bókè yẹn ṣe rí. Now ẹ̀ wá ń wọlé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ pé ah, mo mọ̀ pé ibi tẹ́ ẹ bá wà, ẹ máa jókòó ni, ẹ máa rò ó. Éèjì tẹ́ ẹ dẹ̀ wà, éèjì tẹ́ ẹ máa fi gbádùn ni. Owó wà, ẹ ti ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́, ẹ tó ṣiṣẹ́ kúnṣẹ́, owó ń bẹ. Àwọn ọmọ yín, àsìkò tó yẹ káwọn ọmọ yín, grandchildren yín, ó máa ròyìn ká yín rèé, kẹ́ máa gbádùn ayé yín, kí ìyàwó máa dẹ́ta sí yín lẹ́nu lẹ̀ wá ń sáná ní lórí ọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo kíní wọ̀nyí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́n tó láyé tí ò ní máa tẹ̀ lórí ọpọlọ èèyàn, tí ò ní máa tẹ̀ nú àgọ́ ara èèyàn, because kò sí sinmi, kò tó sí fọkànbalẹ̀. Ayé ò tó fi iṣẹ́ yẹn yìnyín, wọ́n tó ń dá yín lẹ́bi lórí ẹ̀ ni. Ṣe rí pé àwọn tí ń sọ wípé ẹ̀jẹ̀ akẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, wọ́n mọ tí wọ́n rí. Kí bàbá Bánjí Akíntóyè, Professor Banji Akíntóyè, kọ́lọ́ba láàánú máa lékún àlàáfíà fún bàbá bíbi tí bàbá bá wà. Ẹ ọba fún bàbá mi ní ẹ̀kọ́ gbóná mu ẹjọ́ nítorí Ọlọ́run, torí àtẹwédú ní tí máa jẹ́ kí àwọn bàbá tiwa ńlẹ̀ Yorùbá kí wọ́n máa jí pépé nìyẹn. Ẹ máa fún wọn léwédú jẹ́ níbi tí bàbá bá wà. Bàbá, iṣẹ́ tí bàbá yẹn ṣe, èrò rẹ̀ Ó bàbá believe nínú iṣẹ́ àwọn aláṣekù pé àwọn bàbá wa, kí ni wọ́n rí tí wọ́n fi bá débí ní tó gbé bàbá Bánjí Akíntóyè wọ ṣòkòtò wàhálà pé Yorùbá gbọ́dọ̀ dá dúró. Kò tí ì yẹ pọ̀lọpọ̀ lónìí o. Mo wo Very Dark Man lánàá nígbà tí ń sá káàkiri lórí kíní tíbi títí protest, àwọn kan náà ti jí gbé ni. Nígbà yà òun gan fúnra rẹ̀ sọ pé wọ́n dà pé òun ti ń gba call lálẹ́ àná tí Very Dark Man wá wọlé. Ẹ mọ̀ pé èmi tí máa ń tẹ̀lé àwọn bloggers kan, tí ń tẹ̀lé àwọn èèyàn, màá máa watch movement wọn every minute. Èmi máa visit irú wọn because mo mọ̀ pé iṣẹ́ ń lọ lórí ìrìn àjò wọn. Bí ìrìn àjò àárín yẹn kí mi ṣe máa ń wò wọ́n nìyẹn. Very Dark Man wá lọ, ó wá dé lánàá nígbà tó kúrò bí protest nǹkan bí around 6 to 7 nírọ̀lẹ́ àná. Ó wá sáré ṣe fídíò, ó bọ́ sí online, ó wá ń ṣàlàyé pé ọ̀tọ̀ nìkan tó ń bá bọ̀ nulẹ̀, òun tẹ̀ ń command àwọn ọmọ yẹn pé ká kó lójú títì, pé ìtàwọn ṣe yẹn tó. Very Dark Man kò bá ọlọ́pàá fa wàhálà, ọlọ́pàá ò sì bá fa wàhálà, kò sí wàhálà lórí protest yẹn. Bọ̀ bó ṣe ń ṣí fóònù lánàá, the first thing tó máa kọ́ rí ni pé ó gbọ́ pé ní ìlú wo ló ti ṣẹlẹ̀ ní Zamfara, pé àwọn agbésùmọ̀mí tó wọ Zamfara lánàá, wọ́n pa bíi wọ́n sá pa, wọ́n sá tẹ́ òkú lẹ̀ lọ rẹpẹtẹ tá a bá ní tuntun pa. General kan wà ní general orílẹ̀-èdè yìí tí wọ́n ti mú sí captivity, wọn àti ìyàwó ẹ̀, mi ìrántí orúkọ máa yẹn, láti jọ́ mélòó kan, wọ́n pa òun náà lánàá. Very Dark Man wọ́n á sọ pé ha, irú wàhálà wo lélẹ́yìí báyìí Ọlọ́run, pé ṣé kìí ṣe báwọn ṣe protest tó, ṣé kìí ṣe pé àwọn fún ara àwọn ò wọgbó lọ báyìí, àwọn tẹ̀lé àwọn army, báwọn army ò tẹ̀lé àwọn ṣe tán láti wọgbó, pé kẹ́fọ́dì lọ wá gbogbo tí ó bá lò. Irú ariwo táwọn ń pa South West ń bí, òun náà wọ́n ń pa l'Àbújá. Mo wá rí pé ìrìn wọn díẹ̀díẹ̀ ni kì í débi tí ó ti ní mark gidi. Ṣe rí Nàìjíríà, Àbá Bọ́lá Ahmed Tinubu, ọlọ́àbá láàánú yóò jò lọ kó dé láyọ̀ àtàláfíà pẹ̀lú àlàáfíà ara. Tí bá ń ròyìn rẹ̀ fún yín, gbígbẹ̀ yẹn ròyìn Mọ́kà ni pé ńgbà táwa gòkè Àràfá tán, àwa lọ lè kó, àwa gun kí nígbà tí wọ́n sọ àwọn òkè tó máa ń gùn ọ̀wọ̀n yìí, àtàwáfù, a ṣe kí ni, a lọ sí Musalifa. Ìròyìn yẹn táwọn ará Mọ́kà máa ń rojọ́, tá a jókòó tí wọ́n máa ń rojọ́, wọ́n máa sọ gbogbo àwọn sítórì bọ́sẹ̀ rìn. Irú ìròyìn yẹn bàbá Tinubu ń bọ̀ wá mọ̀ fún wa lé tí ó sọ gbogbo àwọn tẹ́lẹ̀ tó ṣe president Nàìjíríà rí ló ní tí wọ́n sọ, torí ìtí ń rí àwa ò rí bó ṣe wà wọn, ìtí ń rí àwa ò rí. Orílẹ̀-èdè yìí, àwọn àṣírí kan wà lọ́wọ́ mi tí màá túlẹ̀ láàárọ̀ tí mo fẹ́ káyìn èèyàn kẹ́ lọ rí. Màá túlẹ̀ nsìn, ẹ máa rí. Màá fàtìgbà táwọn èèyàn ti rò ó látìgbà tí Nàìjíríà ti gba independent làwọn èèyàn ti suggest kí wọ́n tú Nàìjíríà ká. Àgbà tí gba independent ni wọ́n ti suggest pé kì í ṣe orílẹ̀-èdè ni. Àwọn tí wọ́n gbà ni wọ́n sọ. Bóò wá lẹ́yìn tí ẹ̀ mọ̀ ń pa rẹ̀ ṣe mọ́ sọ pé one Nàìjíríà, torí ẹ̀ ní ó yà mí lẹ́nu. 100, 1 million Very Dark Man ò lè sọ Nàìjíríà di one Nàìjíríà láíláí. Ẹ rí i pé ọ̀tọ̀ọ̀tọ̀ la wà láti ọ̀tá ti bẹ̀rẹ̀ láti 1960. Ìtí mo fẹ́ kẹ́ everybody lọ rí nìyẹn o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè yìí wà, kò dúró lójú kan. Tó bá pẹ́ Nàìjíríà ti wà lójú kan láti jọ́ yìí ni, àwọn ọmọ tó ń bọ̀ lé ní òní máa rí wípé kinní kan. Going to 70 years, 70, a ṣe wà lórí pé kò tí ì sí structure, kò sí foundation, kò sí kankan. Tá a bá ti pa owó yẹn báyìí, ọ̀kan ní 210 trillion tá a fẹ́ gbà lọ́wọ́ Kyari. Sálẹ̀ rẹ̀ owó yẹn gbà sáwọn máa rí owó tó ti lọ, owó tó kọ́tà bá tú díẹ̀ títí títí tí ẹni tí ń tú díẹ̀ ọ̀rọ̀ owó yẹn ó máa ka òun gan pọ̀ ti nọ́mbẹ̀ tí ò ní mọ̀. Àṣírí lẹ́gbẹ́ lẹ́nu mi lẹ́nìí. Wọ́n tú títí títí, wọ́n tú bá àwọn òkú ọ̀run. 210 trillion tẹ́lẹ̀ fẹ́ wà wọn. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ṣe kínní ṣe ara àwọn tó wà lókè ọya, Àwọn wa náwó Nàìjíríà ní àwọn yìí, ẹ̀sìn tán gbé dání àti ẹ̀yà àwọn yìí ṣe ẹ̀yà tí mo èèyàn rìn nínú igbó, ń dẹ ẹranko káàkiri inú igbó. Ẹ̀ wá fi ń compare ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ké tòótò kẹtàná kẹtàná omi kí gbogbo nǹkan má ṣe yìn. Ẹ yàtọ̀ síra yìí. Àwọn ẹ̀ lágbára yìí wà lọ́wọ́ wọn. Àwọn tí ń dẹranko kiri inú igbó yìí, lágbára ń bẹ lọ́wọ́ wọn. Àwọn aṣẹ̀mọlù, àwọn tí wọ́n gbé mọ́ dání tọ́lọ́pàá ò lè béèrè pé bóun ìbọn ọwọ́ rẹ̀ ṣe jẹ́. Síbí kan ni Oríyọmí Hamzat ti ń sọ láìpẹ́ yìí, tálájọ́ Oríyọmí Hamzat ti ń sọ nìbàdàn tí wọ́n ń bẹ̀bẹ̀ pé káwọn ọlọ́pàá kan tó àwọn ọdẹ lẹ̀ nítorí pé wọ́n lọ fèsì bandits, wọ́n wá ara wọn lẹ́tù, ọlọ́pàá wá rí ẹ̀tù lọ́wọ́ wọn àti ìbọn pàtó tí wọ́n fẹ́ pọ̀ kéré. Ẹ̀sìn kọ́ àwọn méjèèjì ibi ìbọn lóye kẹ́sìsì kan lọ wá olóòdẹ wọn wá, ẹ̀ wá kọ́ àwọn méjèèjì, ẹ lọ tì wọ́n mọ́lé pé suspect wọn. Ọlọ́pàá tì wọ́n mọ́lé, wọ́n wá ṣẹ̀ ń bẹ̀bẹ̀ fún kí ẹ wá fi compare àwọn tí ń gbé AK-47 rìn tọ́lọ́pàá ń lọ bá wọn ṣèpàdé. Ṣèbí orílẹ̀-èdè tá a jọ wà lọ́yìn ni tọ́lọ́pàá ń tẹ̀lé lọ ṣèpàdé. Gumi ó máa lọ pàdé bandit, wọ́n tó lọ exchange owó tán bá send sí bandit. Ọlọ́pàá ó tẹ̀lé Gumi, ọlọ́pàá ó sì máa wo bandit lọ́ọ̀kan tó gbé bọ̀ dání, tó kó bọ̀ dání. Kò ní lè ṣe háì sí wọn, kò ní lè control ọ́fíìsì wọn pé máa bọ ọwọ́ ti bá àwọn arábẹ́ o. Ṣé country tẹ́ ń gbà tánìkan gbà dáre lórí tánìkan ní káwọn gbàwé 40 yóò dá wọn ó ba ayé yín jẹ́ tí ò ní nítumọ̀. Ibi tí mo lọ láàárọ̀ ìkọ́ni yẹn, ẹ wá jẹ́ kí n gbé bàbá kan wọlé. Bàbá kan fún wa ní analysis ntí Tafawa Balewa fúnra lára rẹ̀ tó fẹnu sọ, tó fẹnu ara rẹ̀ sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà, àti tàsíkù sọ àti t'Awólọ́wọ̀ sọ, yóò wọlé nísìn.
But before I go, I want to substantiate my claim of saying Nigeria is a big lie. Please, listen to Tafawa Balewa, Nigeria's first prime minister, in 1948. I quote him: "Since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, religious beliefs and customs, and do not show themselves any signs or willingness to unite. Nigerian unity is only a British invention." Tafawa Balewa, 1948.
Yeah.
Okay. Now listen to Nnamdi Azikiwe, 1964. "It is better for us and many admirers abroad that we should disintegrate in peace and not in pieces. Should the politicians fail to heed this warning, then I will venture the prediction that the experience of the Democratic Republic of Congo will be a child's play if ever it comes to our turn to play such a tragic role." Nnamdi Azikiwe, 1964. Obafemi Awolowo: "Nigeria is not a nation. It is a mere geographical expression. There are no Nigerians in the same context as there are English, Scots, and Welsh."
Ṣé ẹ gbọ́ nǹkan tí Tafawa Balewa sọ? Ní 1948 ló ti sọ̀rọ̀ yẹn. Zik sọ tiẹ̀ ní 1964. Tafawa Balewa sọ 1948. Ó sọ̀rọ̀ 1914, òun láwọn tẹ́ ẹ fẹ́ dà papọ̀ tí wọ́n dà papọ̀ ní 1914, ó ní wọn ò jọra wọn bí kankan. Òun ni the first prime minister Nigeria. Ẹ wá gbọ́ nǹkan tí Zik náà sọ 1964. Ó ní tá a bá, ó ní it is better we disintegrate now in peace, not in pieces. Kọ́rọ̀ ọ̀rọ̀ bàdà bí ọ̀rọ̀ Congo, nǹkan tó ṣẹlẹ̀ ní Congo. Ohun tí politician bá fi lè kọ̀ láti listen now, that was 1964 o, pé ẹ wo nǹkan tí ó mọ̀ ṣẹlẹ̀ kí láàrin lẹ́nìí. Ẹgbẹ̀rún Bọ́lá Ahmed Tinubu ò lè tó. Èmi tó tún sọ sẹ́ ẹ, tó bá fẹ́ bá mi bẹ́ẹ̀ tiẹ̀ ó jáde, ẹgbẹ̀rún rẹ̀ ò lè tó Nàìjíríà. It's a waste of energy. Kí bàbá wa jókòó kó wá wo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kó wá máa ṣe wàhálà ń bẹ̀. Ẹ wo kó ọdún 3 yẹn lórí ilẹ̀ Yorùbá, ẹ wo ohun tá a ti achieve, ẹ wo ohun tá a máa ti achieve. Àwọn èèyàn ṣe kí Nàìjíríà, ẹ má jẹ́ káwọn èèyàn mú story burúkú wá bá yín lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Story burúkú ni pé tí wọ́n bá gbàjọba, wọn ò máa jà, wọn ò ní nífẹ̀ẹ́ ara wọn. Pé ńgbà kò sófin, Yorùbá nílùú tí ò sófin ń bẹ, ẹ̀sìn ò sí ń bẹ. Constitution bẹ, constitution ilẹ̀ Yorùbá ti wà táwọn yẹn ti draft kó tó di pé a máa sọ pé kíníkan kíníkan. Constitution yẹn lákọ̀ọ́kọ́ kà síra wa létí lọ́nà. Eléyìí tó bá jẹ́ kò sínú kò sínú ń bẹ̀, á kọ́kọ́ tú pé tó ṣe àwa kàwé mi báyìí náà, like 99.9% Yorùbá ló gba school kọjá. So ta ló fẹ́ yẹra wọn jẹ́ mẹ́? Pọ́n tó ṣe fẹ́ yẹra wọn jẹ́ bí pàtàkì àwọn òyìnbó fẹ́ ṣètò ni. Ideas la need nílẹ̀ Yorùbá, ideas. Kò sí mi ju ìwọ ojú mi láwa jókòó, láwa bẹ̀rẹ̀ sí ní ṣètò bá lè ṣe máa ṣe lára wa tí òfin ní ìdìjà láíláíláíláíláí. Orí ìwé ló wà, pépà ní láfi back ẹ̀ up. Ṣẹ́ra wọn tí wọ́n ń kó wa papọ̀ mọ́ Haúsá, àwọn jẹgúdújẹrá àárín wa ni àwọn ló yẹ ká dojú ìjà kọ, ká dojú àdúrà kọ wọ́n, ká dojú gbogbo tá a bá nílé ayé ní ẹ fi fèsì politician lẹ Yorùbá. Àwọn ní kọlọ̀rọ̀ sí, àwọn ni mo pè lọ́lẹ̀ nínú fídíò mi kan tí wọ́n ń jà wá lógun. Ọ̀lẹ tí wọ́n àwọn àfi ń kó bá wa, alápámọ́ṣiṣẹ́, elérò kúkúrú ẹ̀dá làwọn politician àárín wa. Àwọn ọmọ bá wí tẹ́ ẹ lọ rú ibẹ̀ yẹn, ẹ̀ ń rí tí ó ṣẹlẹ̀, ń rí ọjọ́ ọ̀la alẹ́ bàbá yín, ṣùgbọ́n ẹ̀ ní í sọ pé ah, ẹ̀yin ẹ̀yàn mi táwọn wò lókè yìí ò dáa o. Ẹni bá lóòótọ́ ní ó sọ, ẹni bá lóòótọ́ bí ó jáde wá, ah, ní tá à ń rí lókè yẹn ò dáa o, àfi ká múra o. N tó máwó lọ́wọ́ take a decision tó take in 63 nìyẹn tán fi ló commit treason. Gbogbo ẹ̀ làwa gbọ́, ìtàn ń bẹ lọ́wọ́ wa. Ìtàn fi charge Awólọ́wọ̀ fún treason nìyẹn. Nígbà tí ojú wọn rí tán, ẹ wá wò ní 64, Zik rí. Nígbà tí wọ́n ṣe Biafra ní 66, ní 67 tí wàhálà bẹ no, nígbà tó ṣe Biafra, tí àwọn ọmọ Biafra tí wọ́n take over ní January 1966 coup, tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà, tó bẹ̀rẹ̀ sí nípa kúkú pa gúngùn, ẹ bèrè pé bó ní Zik wà, ẹ bèrè pé Azikiwe kí ló tí wọ́n pa nígbà yẹn. Ọdún yẹn wọ́n pa Akíntọ́lá, ọdún yẹn wọ́n pa Tafawa Balewa, ọdún yẹn wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèlú Haúsá àti ti Yorùbá. Awólọ́wọ̀ tó save òjòpó wà lẹ́wọ̀n lọ torí pé wọ́n ti charge fún treason ní 63. Awólọ́wọ̀ wà lẹ́wọ̀n Calabar ní wàhálà yẹn bẹ̀rẹ̀. Lápẹ́ ìta l'Awólọ́wọ̀ wà ní wọ́n pa òun náà, torí àwọn nǹkan tẹ̀yìn ò gbọ́ ni mo ń dọ́gbọ́n sọ fún yín yìí. Wọ́n wá ṣe wàhálà yẹn lọ, wàhálà yẹn pọ̀. Awólọ́wọ̀ escape kú, Akíntọ́lá ti bá ìjì yẹn lọ. Zik kó tó di pé kúùpù bẹ̀rẹ̀ ti travel, ó mìíràn pé ọ̀rọ̀ tó sọ ni wọ́n tẹ̀lé pé tá a bá tètè pín kápín yẹn wá jáde wá ní 67, táwọn ojúkú wá finance ẹ̀ tó dìde ogun. Ńbo ni Zik wà? Ńbo Zik wà? Wọ́n mọ̀ tọ́ pẹ̀lú ìkí ìṣèlú ni àwọn tó gbanú o, àwọn tó gba independent táwọn àwọn ń pariwo lónìí. Ṣé 1 million bàbá Bọ́lá Tinubu sọ pé wọn ò mọ̀ ni wípé irọ́ ni Nàìjíríà ló mú caption tó jáde 1992 tí bàbá Bọ́lá Ahmed Tinubu fi sọ pé "I don't believe in one Nigeria"? Ṣé wọ́n ti gbàgbé ni? Kí ló máa wọn náà mọ́ believe ṣé bí nǹkan kan náà rí? Ẹ̀wọ̀n àrùn apá àti tán yín sí wàhálà lónìí. Mo mọ̀ pé ẹ̀ lè dá pé, ṣùgbọ́n ẹ máa sá ọ̀nà tá a fi lọ. Eré tó kù lẹ́sẹ̀ yín nìyẹn o, bàbá Bọ́lá Ahmed Tinubu. Èmi ò ní advice yín ju báyìí lọ. Gbogbo ọ̀nà tó tẹ́ máa rìn, ẹ máa sá ọ̀nà bí ilẹ̀ Yorùbá ó ṣe dúró, táwọn olórí burúkú yìí ò ní fi màálùú kó wá lómi ọbẹ̀ jẹ́. Gbogbo ọmọ Yorùbá ò ṣe ń gbọ́rọ̀ mi? Gbogbo ṣẹ́tẹ́ máa ṣe láti ní ìlọ, ẹ máa ṣiṣẹ́ Kogi àti Kwara mọ́. Ẹ má yẹ Kwara sẹ́yìn o. Kwara àti Kogi, àwọn tó wà lórí ilẹ̀ Kwara, àjẹmọ́nú tiwa ni, àwa la ní wọn. Gbogbo tí wọ́n bẹ lórí ilẹ̀ wa, àjẹmọ́nú wa ni, àjẹmọ́nú ni. Eléyìí tí ò bá lè dúró pẹ̀lú òfin wa, kó máa bá tiẹ̀ lọ. Ìwọ́n tó bá ti pọ̀ dùn ó, ọ ti dára wa nù. Àjẹmọ́nú ni bó ti rí nù.
Tẹ́ bá fẹ́ gbádùn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ kan tó wà tí tó jẹ́ kẹ́ ẹ wò, kẹ́ ẹ tó gbọ́ lẹ́nu bàbá wa kan. Kọ́lọ̀ ń jẹ́ kí YouTube ó jẹ́ kí fídíò yẹn play, ẹ máa wò ó.
Jìbìtì ní ń jẹ́ Nàìjíríà. Àwọn tọ̀hún wà ń ṣòwò ni.
Ní àwọn British.
Àwọn British, wọ́n wà ń ṣòwò ni kó tó di pé wọ́n establish ara wọn as governments. Àwọn oníṣòwò wọn ló wá kí wọ́n ra ẹ̀pà látòkè ọya, kí wọ́n repo pupa nílẹ̀ Ìgbò, kí wọ́n ra kòkó nílẹ̀ Yorùbá ń bí, kí wọ́n sára gbogbo ẹ̀ mọ́ra wọn báyẹn ṣe nǹkan kan. Orí omi ni wọ́n ó sì gbé e gbà lọ. Káwọn ọmọ wa san owó ẹnubodè láti ilẹ̀ Haúsá sílẹ̀ Ìgbò, tàbí láti ilẹ̀ Haúsá sílẹ̀ Yorùbá, tàbí láti ilẹ̀ Ìgbò sílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ káwọn kó ẹni yìí, àwọn ènìyàn yìí papọ̀. Orúkọ wo la wàá sọ wọ́n? Bí River Niger nìyí, so area Niger náà ni wọ́n. So ẹ jẹ́ ká pè ní Niger area. From Niger area ni wọ́n shorten rẹ̀ sí Nàìjíríà kó tó di pé wọ́n ẹ̀sìn àsọ̀rọ̀ àwọn dìjọba lé wa lórí.
Nígbà wọ́n ti rí wa tán.
Nígbà wọ́n rí wa tán, kí la fi àìpapọ̀ mọ́ra wa?
Ní Haúsá.
Àwọn kan bá màálùú gbé, báwo ni wọn ò sí ní hùwà màálùú? Wọ́n tẹ̀lé nìkan lọ sí kára lọ rẹran. Wọ́n bá ṣe á fa àwọn ẹran, táwọn ẹran bá yarí báyìí, àwọn náà máa jẹ ẹran kìíní wá ṣe bí èkejì ṣe bẹ́ẹ̀ bí mo jókòó sí náà mo sá ti rí wọ́n á wò títí tí pé alright, bóò ni èèyàn sì lè máa bá rú àwọn nǹkan wọ̀nyí gbé tóun ní òní máa hùwà bíi tiwọn. Conclusion mi níjọ́ yẹn nìyẹn.
So experience yín ní kára yẹn ló jẹ́ kẹ́ ẹ ní conclusion yẹn.
Nígbà tí ọba jẹ́ pé òun mo bá gbé lónìí, òun kọjá gírí ọjọ́ nǹkan kan lájọ fi gbé látàárọ̀ súlẹ̀, ọ̀dọ̀là náà bẹ́ẹ̀, ọ̀dọ̀túnla náà gìrìgìrì náà lájọ fi gbé súlẹ̀, èmi ní òní pẹ́ do ní gìrìgìrì.
Èyí ló fà á tó fi jẹ́ pé àwọn tí ń bá màálù ṣe bíi Fúlàní bíi nǹkan kan, wọ́n ń ṣe níwà gidi àti ìwà ìláàánú yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ wá wò pẹ̀lú ẹni tó jẹ́ pé tó ó jí láàárọ̀, ọmọ kan ó lọ sínú oko, ó roko sí ohun tí ó jẹ ṣe nǹkan kan, ó padà dé ibùdó, bá ń gbóúnjẹ kaná ṣe nǹkan kan, wọ́n sì tún ó tún yá, wọ́n tún kóra wọn jọ, wọ́n jọ ń pa ìtàn oríṣiríṣi, wọ́n ń pa àlọ́, wọ́n gbọ́pọ́n ayò kalẹ̀, wọ́n jọ ń ṣàwàdà ṣe nǹkan kan. Ẹ wá sọ fún mi, èwo ló jọra wọn?
Ìyẹn ti
Ṣé tiwa yẹn jọ tiwọn? Bẹ́ẹ̀ náà sì nílẹ̀ Ìgbò, àwọn ní òṣìṣẹ́ àárọ̀, wọ́n ṣe nǹkan tó bá tún dalẹ́, wọ́n kóra wọn jọ sídìí ẹmu, wọ́n jókòó, wọ́n ṣàwàdà, wọ́n ṣe nǹkan kan, wọ́n tún jọ sọ̀rọ̀. Ẹ wá kó gbogbo wa, ẹ kó wa pọ̀, ẹ̀ní kájọmọ̀ ọ̀yá, bóò la ṣe ní máa rẹ́ra wa jẹ? Torí náà kò papọ̀ mọ́ra wọn pàápàá. Ẹ lè sọ fún ẹni tí ó ru epo pupa lórí nísìnyìí pẹ̀lú ẹni tó ru aṣọ àlà, aṣọ funfun, ìpètò ọ̀yà o, ẹ jọ wọkọ̀ papọ̀ ní o, ọ̀kan bà kan jẹ́. So kò sí ohun tí jẹ́ Nàìjíríà, jìbìtì ní jẹ́ bẹ́ẹ̀.
Ṣé ẹ gbọ́ kàwé bàbá? Ṣé ẹ gbọ́ kàwé yẹn tí bàbá yẹn fún? Àkàwé ńlá ni o, tó sì gba àmójútó gan, ó gba ìrònú ọpọlọ. Bàbá yẹn ṣe description pé èèyàn tí ń bá ẹranko deal, èèyàn ń bá ẹranko deal, yóò jọ sùn, wọ́n jọ jí for years, gbogbo ọdún, ibẹ̀ wọ́n bí sí, ibẹ̀ ló dàgbà sígbà tó náà dàgbà, bí bàbá rẹ̀ ṣe bá ẹranko sọ̀rọ̀ nu, òun náà bá ẹranko sọ̀rọ̀. Ẹ wá dàpọ̀ mọ́ ẹni tó yẹ pé bàbá tiẹ̀ tó bá jí, ọkọ́ àtàdá ní òmù, yóò lóko, yóò gbọ́ oko pẹ́pẹ́pẹ́pẹ́, yóò dáko, tó bá dé ọwọ́ ọ̀rọ̀lẹ́ yóò padà wálé, yóò gbé àwọn ọmọ kéékèèké sọ́dọ̀, yóò pàlọ́ fún wọn, yóò pàtàn fún wọn, wọ́n ó gbé ayò síta, wọ́n ó tayò, ayò ọlọ́pọ́n, wọ́n ṣe game láti tún fi prepare fún iṣẹ́ òòjọ́ wọn fọ́jọ́ kejì. Wọ́n tún lọ nù ràn míì, ẹ̀ tó kó àwọn yẹn náà tó pé tiwọn náà, táwọn náà bá ti jí láàárọ̀, wọ́n ó lọ bí iṣẹ́ ni. Táwọn bá dé, àwọn náà ó ṣe géèmù tiwọn. Lẹ́yìn yẹn, wọ́n wá ẹmu funfun, wọ́n fi sára. Ẹ̀ wá dá àwọn pọ̀ papọ̀ máwọn tí ó jẹ́ pé ẹranko náà bàbá wọn máa bá sọ̀rọ̀. Ìgbà tọmọ náà ó jíǹde ayé rẹ̀, ẹranko lòun náà ń bá sọ̀rọ̀. Ẹ wá dà wọn pọ̀, bóò ni wọ́n ó ṣe jọra wọn? Bóò ni wọ́n ṣe fẹ́ jọra wọn? Ibi tá à ń bá gbogbo ìrìn àjò yẹn lọ́nu. Torí ẹ̀ ni mo ṣe ń sọ fún ẹ̀yin ènìyàn mi, Níjọ́ tí onílé bá ti gbogbo tẹ́ẹ̀rí tán ṣe yẹn, wọ́n ń fi àparí iṣu hàn àlejò ni. Àwa làlejò lọ́dọ̀ wọn. Wọ́n sì níjọ́ tó nílé bá ti ń fàparí iṣu hàn àlejò, òwe ilé tó lọ ni. Now, ìrìn àjò kù sọ́wọ́ wa, ẹ̀yin ọmọ Yorùbá. Ibi tẹ́ ẹ̀ máa roko sí jù, mo ti sọ láìmọye ìgbà, ní bóò ní ilẹ̀ Yorùbá ó sì gba òmìnira tí ó dá dúró. Eré tí ẹ máa sánú, gbogbo tó bá ti yẹ lẹ́yìn ẹ̀, à ń tanra wa ni. Ẹ wá já kúrò lórí ètò yẹn. Lọ́ọ̀yà yìí, lọ́ọ̀yà Very Dark Man, òun náà ni lọ́ọ̀yà Sowore, gbàgbé orúkọ máa yí, Adéyanjú, Dèjì Adéyanjú. Wọ́n sọ̀rọ̀ kan láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ tá a sọ lánàá pẹ̀lú ọ̀rọ̀ àwọn gómìnà, owó tí wọ́n rí. Brother kan wá ṣe program lórí ẹ̀, màá gbé program yẹn wọlé sí kẹ́gbọ́n nǹkan tí wọ́n sọ.
The governors in today's Nigeria, they are earning 10 times what they used to earn before this administration came into power. Show me one governor in Nigeria today that can justify 0.05% of what they have earned in the last 3 years. Just one. Show me one. Look at when these governors were earning less than a billion. We had the likes of Olusegun Mimiko in Ondo, built mega schools all across Ondo State, did free education all across Ondo State. They were not only were they doing free education all across Ondo State, built uncountable roads all across Ondo State. They were earning under a billion. Under a billion. Today, there are some states that are earning 30 billion in a month. They are not doing anything. Aside that, in that same Ondo State, I have been there. They were doing free healthcare in Ondo. They had shuttle buses that take students to school every day for the entire 8-year period that he was governor. Free. Free.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́gbọ̀n sọ̀nsìn kó lè ní meaning dáadáa, ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀ fúnra wa. Ṣe pé 2023 ní Bọ́lá Ahmed, ní May 2023 ní President Bọ́lá Ahmed tó yọ subsidy. Ó túmọ̀ sí pé láti January títí tó fi di May yẹn, subsidy ṣì wà. But ní last year, a year before that, 2023, which is 2022, ó túmọ̀ sí pé Buhari san subsidy gbogbo ọdún yẹn láti January to December 2022. Fine. Èló allocation tí àwọn state governor ń gbà ní 2022 yẹn? Then ní 2025, nígbà tí kinní yẹn ti wọra dáadáa, èló allocation tí wọ́n ń gbà? Ẹ jẹ́ ká gbé jáde fúnra wa. Ìgbà yìí la mọ̀ bóyá Tinubu, President Tinubu la ṣe mọ̀ ṣépè fún ni, àbí àwọn governor yín lẹ̀ lọ láṣọ mú. Ní Lagos State ní 2022, nígbà tí bàbá Buhari tó sì ń ṣe subsidy, fully subsidy, tá a wà lórí subsidy dáadáa, Lagos State gba 160 billion. Pàtó di 2025, last year, tá a ti wà nínú hardship pé wọ́n ti yọ subsidy, Lagos State ti gba 464 billion. Ọ̀yọ́ State láyé bàbá Buhari, wọ́n gba 74 billion. Ní 2025 tá a wà yìí, ní last year, 2025 last year, wọ́n gba 196 billion, láti 74 billion to 196 billion. Ondo State, wọ́n gba 75 billion láyé bàbá Buhari. Láyé bàbá Tinubu, wọ́n gba 198 billion. Ọ̀ṣun State láyé Buhari, wọ́n gba 41 billion. Ní ayé bàbá Tinubu, 2025 last year, wọ́n gba 133 billion. Ogun State láyé ní 2022 tí bàbá Buhari sì ń ṣe, tí subsidy sì wà fully láyé bàbá Buhari, Ogun State gba 43 billion. Nígbà tí Tinubu ti yọ subsidy tán, Ogun State gba 124 billion. Bẹ́ẹ̀ náà Ekiti State ní 2022, around 50 to 61 billion ni wọ́n gbà nígbà tí subsidy wà. Nígbà tí wọ́n ti yọ subsidy kù, wọ́n gba 130 billion. Ẹ wo margin yẹn, ẹ wo ṣe pọ̀ tó. Ṣé effect àdúró owó tí wọ́n ń gbà yẹn tí ó hàn nínú ìlú yín? Ṣé gbogbo ẹ̀ náà ní Tinubu? Ẹ di àwọn governor yín náà mú, ẹ bèrè question lọ́wọ́ wọn, kí náà ń fowó yín ṣe?
Kí ni wọ́n ń fowó ṣe? Adé ń pariwo insecurity. Ẹ dì wọ́n mú, ẹ béèrè question lọ́wọ́ wọn o. So túmọ̀ sí pé ọ̀rọ̀ tádéyanjú ń sọ yìí, ọ̀rọ̀ tó wà meaningful ni. So gbogbo ẹ̀kọ́ làwọn ìdílé Tinubu, Tinubu, Tinubu. Ẹ bèrè lọ́wọ́ governors yìí náà, kí náà ń fowó ṣe.
Sẹ́yìn náà gbọ́, area yẹn ni bàbá Bọ́lá Ahmed Tinubu ti ṣubú nìyẹn. Tó gbé bàbá ṣubú gangan òun nìyẹn, because aráàlú ló dìbò fún yín. Nígbà tó yọ tẹ́ sọ pé subsidy is gone, ara ni àwọn yẹn gan, èyí àti ìyàwó yín àtàwọn cabinet yín kan, ẹ wá ń pa ọ̀rọ̀ wá sáwọn aráàlú pé ẹ fọkàn yín balẹ̀, ẹ gbádùn, ó kù díẹ̀, torí pé ní tẹ́ rí. Bàbá, as a politician, ibi tẹ́ ti fail ara yín nìyẹn o. Wàláhì, ibi tẹ́ ti fail ara yín nìyẹn. Ẹ bá ti fún àwọn governor yẹn lówó, àwọn tẹ́ ẹ mọ̀ pé ó lè ní gbogbo wọn, ó lè ní wọn, ṣùgbọ́n yìí fẹ́ ra governor, ẹ fẹ́ rà wọ́n sọ́dọ̀ yín ní game tẹ́ ẹ play. Mo mọ̀ yín dáadáa. Game tẹ́ ẹ play ni pé ẹ fẹ́ kó jẹ́ pé tẹ́ ẹ bá ti ṣe, gbogbo governor mọ̀ support yín, wọn ò ní yà sọ́tọ̀ọ̀tọ̀. Lẹ́ẹ̀fi ní like 32 governors ní side yín nìkan. Èrè wo wá lẹ ti jẹ lórí governor wo? Ẹgbẹ́ lẹ́yìn ìgbà yẹn mo ṣe fídíò, mo ní àwọn ọmọ governor mélòó ni ó wàá dìbò nígbà tẹ́ ẹ fi àwọn olùdìbò lẹ̀ sínú payín kéke, tẹ́ ń kówó wọn fún governor? Kápẹ́ owó tẹ́ ẹ rí ńgbà yẹn, ẹ wá utilize ẹ̀ fún ara yín, ẹ sọ díṣẹ́ nítorí àfẹ́ ti yín ò ju age lọ. Wàláì, mo sọ fáwọn èèyàn, bàbá ti dàgbà, kò dàbí gbàtẹ́ wà lẹ́kọ̀ọ́. Ṣé kò lẹ́ẹ̀ ti máa kówó fáwọn gan kán lọ́ máa ná ẹ ní mójútó fúnra yín? Governor Sanwó-Olú tó adúrò owó tí ó wọ àpò Sanwó-Olú, ṣe tó ṣe so justify owó yẹn? Owó tó wọ ìpínlẹ̀ Ọ̀ṣun so justify? Owó tó wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ so justify? Ẹ lọ wọ gbogbo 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 state náà, gbogbo wọn kẹ̀kọ́ owó náà lọ ra lé sí ìlú òyìnbó. Ẹ lọ béèrè ṣé báwo yẹn rí wọn. Gbogbo property dára sí ìlú òyìnbó, ẹ lọ Dubai, kẹ́ lọ wọ property àwọn governors. Ẹ kàn sọ 32 governors dolówó, 36 governors, ẹ kàn sọ wọn dolówó òjijì. Kí ló ṣe bàtà bàtà yẹn ọ̀dà? So bó ṣe rí nìyẹn. Ẹ kàn sọ àwọn èèyàn dolówó, wọ́n wá fi àwọn aráàlú lẹ̀, wọ́n treat wọn dáadáa, wọ́n ṣe dáadáa sáràlú. Bó ṣe ṣẹlẹ̀ láyé COVID-19 nìyẹn. Ó yẹ kí ẹnìkan ti grasp sense ńbẹ̀. COVID-19, ìjọba pín rice fáwọn èèyàn pé òkè rice, ẹ wo iye tí Dangote fi lẹ̀, ẹ wo táwọn olówó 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 lórílẹ̀‐èdè fi lẹ̀ tí wọ́n fi ṣètò. Wọ́n wá gba owó yẹn dání kí wọ́n àti rice àti gbogbo ẹ̀ tọ́lẹ́kẹ́ pín fáwọn èèyàn. Àkàrí bá lọ load gbogbo ẹ̀ sí warehouse ni. Rice yẹn wá ń bàjẹ́, rice yẹn bàjẹ́ síbẹ̀. Àwọn èèyàn wá lọ, àwọn tí ó loot loot títí délé Haúsá, wọn ò fún aráàlú tán ni kí wọ́n fún ní rice. Ṣe ti rí báyìí? The same mistake lẹ́yìn náà tó wá ṣe, ẹ lọ kówó fún wọn. So eléyìí yóò jẹ́ àríkọ́gbọ́n fún anybody tó lọ́n bá fún nírú opportunity yẹn níjọ́ míì. Yóò mọ̀ pé àwọn governor lọ́tà aráàlú, pé kò ní ìdí kéèyàn ó ṣàánú governor, kí state ó máa ké, kí governor state ó máa pariwo, èyí sáà ti máa tẹ̀sí aráàlú tọ́lá ni ó dìbò fún yín. Ẹ̀yin gbàgbé olùdìbò ló àfẹ́ tìyín lè ní. Àwọn olùdìbò yẹn lè rí tí ń pariwo yín kiri, tán rojọ́ yín gbogbo oríta tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti rojọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. So kí wàá lè fẹ́ ká ṣe? Àní sọ jù báyìí lọ lónìí, àní rí jù báyìí lọ lénìí, títí tá fi máa mú àkọ́tún ètò mi wá sórí ìkànnì yìí. Èmi tí ń tòótọ́, bàbá àṣà.